Mo kó wá lu Èkó láti Benin ní ọdún 2009. Láti ìgbà náà wá, mo ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Díẹ̀ sunwọ̀n ńbẹ̀, díẹ̀ sì burú jáì. Èyí tó burú jáì ló pọ̀ jù. Bí n ṣe ń sọ lọ, ìkan lára àwọn nǹkan tí mo kọ́ ni wípé gbogbo àwọn ará Èkó pátápátá ní ibùgbé mẹ́ta: ilé tí wọ́n ń yá gbé, ibi iṣẹ́ wọn àti inú súnkẹrẹ gbàkẹrẹ ojú pópó. Ibi tó wá ń ná wa lówó jù nínú mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni à ń lo àsìkò tó kéré jù níbẹ̀. Èyí tí ò wá níwúlò kankan nínú ayé wa ní ń fàsìkò wa ṣòfò jù níbẹ̀. Sórí Èkó, ó pín sí ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àtọwọ́dá: mainland, island àti lowland. O lè fẹ̀dán béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ kan tí ń gbé kó wípé ọ̀gangan bo ní ń gbé nínú mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí, kó o wá farabalẹ̀ wo bí ó ṣe múrọ́ láàyè fún ọ. Ní tèmi, àdúgbò kan mainland mò ń gbé, ṣùgbọ́n ní sọ àdírẹ́sì ibẹ̀ fún yín torí pé àwọn NEPA sì ń wá mi kiri torí fídíò tí mo ṣe kàn yín. Àmọ́ o, island mo ti ń ṣiṣẹ́ ńgbà yẹn. Ẹ jẹ́ ń sọ tó burú ju kéèyàn máa ṣiṣẹ́ láìláńdì kó máa gbé mainland lọ ní kéèyàn máa gbé ní lowland kó sì máa ṣiṣẹ́ láìláńdì. Àjí láago 4 àárọ̀, filélẹ̀ láago 5, débi iṣẹ́ láago 7, bẹ̀rẹ̀ iṣẹ́ 8, fiṣẹ́lẹ̀ láago 5, délé láago 10, kú yányán lálẹ́, jíǹde láago 4 àárọ̀ ọjọ́ kejì tí ó sì tún yọ̀ parí ọ̀sẹ̀ lẹ̀. Má lọ gọ́ o, 90% àwọn ará Èkó ló ní ẹ̀jẹ̀ ríru. Ó tí o kì í sọ̀rọ̀ ẹ̀fẹ̀ rárá o, kéèyàn jókòó sínú ọkọ̀ pẹ̀lú ìnira fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí lórí àga onírin àti pákó, tó sì mọ faradòórùn ara èèyàn bíi 14, tí ó sì gara pé gbogbo wọn wọ́n wẹ̀. Ó gbẹnu tán ni ẹ ìwọ kọ̀ǹdọ́ mò ń wò. Bẹ́ẹ̀ lọkẹ̀yìn ò sì ní lélẹ̀ torí pé kan nínú àwọn tẹ́ẹ̀jọ wà nú ọkọ̀ lè jà ọ́ lólè tó bá lọ sùn. Láì bìkítà pé o ti pẹ́ àbí pé bóyá ṣé ó bọ́ lọ́wọ́ rẹ torí pé o sùn fún wákàtí 5 dípò 4. O sì lo wákàtí kan ní ibùdókọ̀ kó tó rọ́kọ̀ wọ̀. Rántí láti mọ̀ bẹ́ẹ̀ nìkan kan jà tóró o ti pẹ́ tẹ́lẹ̀. Àfi tí kọ̀ǹdọ̀ bá kọ̀ láti fọ́n séńjì. Ìyẹn òye wa, o lè bá wọ̀yá àjà. Mọ́ wa lọ rò pé gbogbo ìṣòro rẹ ní ó pòórá tó bá ti rọ́kọ̀ o. Èmi ti rí bàbá olówó kan tó fò fẹ̀rẹ̀ bọ́ lẹ́nu réǹjì rí tó ta pọ́nkí mọ́kadà torí kó mọ̀ bá pẹ́ fún pàdé tí ń lọ. Tàbí kó o jókòó sínú ọkọ̀ rẹ kó o sì mọ wọlé rẹ lọ́ọ̀kan níwọ̀n ẹsẹ̀ bàtà 20, ṣùgbọ́n yóò gbà ń wákàtí kan àti débẹ̀. Àwọn tó wọ bọ́ọ̀sì sì lè sáré bọ́lẹ̀ kí wọ́n fẹsẹ̀ ṣàyòkù àbí kí wọ́n gba kọ̀rọ̀kọ̀rọ̀ délé, ṣùgbọ́n wọ́n tó wakọ̀ ara rẹ, ọ̀rẹ́, ó forí tì ní. Ibi tó wá sunwọ̀n jù láti wà nínú súnkẹrẹ gbàkẹrẹ sínú bọ́ọ̀sì àbọ́kọ̀ rẹ o, inú ọkọ̀ ọ̀rẹ́ rẹ ni. Kí wá nìdí? Kò le rárá. Ìgbádùn kan náà tó jẹ nínú ọkọ̀ ara rẹ ló jẹ nínú ọkọ̀ ọ̀rẹ́ rẹ láì sì ṣe pé wọ́n ló ń wa steering mọ́ yà. Ó tún lè sùn kó ọrùn tó rọ́kọ̀ ọ̀fẹ́ ni. Tí súnkẹrẹ gbàkẹrẹ yẹn bá wá pọ̀ lápọ̀jù, ó tún lè fọ̀rẹ́ rẹ lẹ̀ kó sọ màdèmárì ẹ. Mi ò lè gbàgbé ọjọ́ tọ́gà mi ràn mí lọ́wọ́ láti ibi iṣẹ́ tí mo sì pa wọ́n tì sínú súnkẹrẹ gbàkẹrẹ. Oríṣiríṣi ìṣòro àtayẹyẹ ní í ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ níparí ọ̀sẹ̀ yẹn. Èkó dí tán. Ọdún 3 sẹ́yìn nìyẹn, ọ̀gá mi sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní. Mo sì lérò pé kankan náà àwọn ọ̀rẹ́ mi ò mọ gbọ́ mi báyìí tó rọ́ọ̀rẹ́ tèmi àti ẹjọ́ wà nínú súnkẹrẹ gbàkẹrẹ kẹ́yìn. Ó wù mí tí mo fi rọ́gálà àti Fanta sọ́fun ni tí wọn ò sì bí dáa kó wọn ó gbàjẹ torí pé kò gbọdọ̀ jẹun wa mọ́tò. Ó dùn ó fẹ́ ké tí wọn ò sì bí dáa kó tọrọ jẹ toró béwu dé. Sẹ́ni táwọn LASTMA, ọlọ́pàá, PIO, road safety àtàwọn ẹ̀mí òkùnkùn tí ń gbénú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ń bùbàdé tó bá dán wò. Wọ́n sì dìgbò ló ń tí wọn ni kò bá ṣàṣìṣe ráńpẹ́. Ẹ ṣùgbọ́n kò lè tó yẹn náà, ó lè ra tó bá wọ̀ nínú súnkẹrẹ gbàkẹrẹ ojú pópó Èkó: oúnjẹ, nǹkan ọ̀sìn, àga àtohun èlò ilé, life insurance. Mo tiẹ̀ ti rẹ́ nìkan tó fẹ́ talẹ̀ fún mi rí nínú súnkẹrẹ gbàkẹrẹ. Ó tún lè pàdé àjèjì kẹ́ dọ̀rẹ́. Mo rántí ọjọ́ kan tí mo ṣọmọ nínú súnkẹrẹ gbàkẹrẹ tó fún mi láago rẹ̀. Ó tún lè gbá àwọn orin ìgbàlódé orí rédíò àtonírúurú ètò. Ṣùgbọ́n nínú ọkàn mi, mo lérò pé nǹkan tí ń fa súnkẹrẹ gbàkẹrẹ ojú pópó Èkó láì ní sùúrù àwọn awakọ̀. Báwakọ̀ kan bá tan náà mo fẹ́ yà, ṣé bọ́pọ̀lọ́ èyí tí ń bọ̀ yẹ kó sọ fún wípé kó dúró? Pẹ́ni tibí tí ń bọ̀ fẹ́ yà ni, ṣùgbọ́n tí o kàkà kó dúró ní ó wà kágídí borí bí fáànù yíbò ní ó tẹ̀ náà fẹ́. Torí ẹ̀, o gbọ́dọ̀ mọ wakọ̀ láì tán náà mo fẹ́ yà nítorí tó o bá ń jagun, ọ̀tá rẹ ò gbọ́dọ̀ mọ nǹkan tó kàn tó fẹ́ ṣe. Lẹ́yìn tí mo ti wakọ̀ nílùú Èkó fọ́jọ́ tó ti pẹ́, ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ mìíràn tí mo sì rí bí àwọn awakọ̀ ṣe ń fi sùúrù bára wọn lò. Mo wò pàbójú mi ń tàn mí jẹ ni, ṣùgbọ́n lójijì lọ́kọ̀ ayọ́kẹ́lẹ́ kan sáré kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Rebete báyìí ló kù kó gbá mi. Ìgbà tí ń wo plate number rẹ̀ ńkọ́, awakọ̀ Èkó tún ni. Àlá ti ya wèrè sẹ́ẹ̀ débi pé nílùú Èkó àwọn èèyàn ó tún da sí ọ̀rẹ́ torí ipò onísùúrù fọ́kọ̀ kan kó kọjá. Jẹ́ ń sáré já ẹ sí nǹkan kan, irú èèyàn méjì tó yẹ kó yẹra jù fún nínú súnkẹrẹ gbàkẹrẹ ojú pópó Èkó rèé. Àwọn awakọ̀ dánfó ení torí àwọn gbá lórí gidi gan, wọ́n sì máa ń rò bóyá àwọn làwọn lọ́nà. Ẹ̀kejì ẹ̀wẹ̀ ńkọ́, obìnrin onínú fùfù ni ó dákun má bò obìnrin onínú fùfù dún títì. Àǹtí kan ti mọ̀ọ́mọ̀ gba ọlọ́pàá kan tí ń di lọ́nà dànù lójú mi rí. Lẹ́yìn ìgbà tó yí bíríbírí lórí bọ́nẹ́ẹ̀tì ọkọ̀ àǹtí òun fún ṣẹ́jú díẹ̀ lórí pípíré kó tó mọ̀ mọ̀ pé láyé rẹ̀ kò ní dánrú ẹ̀ wò mọ́. Dákun mọ́ sí mi gbọ́, mo fẹ́ràn obìnrin gan, kódà àwọn obìnrin kópa ribiribi tó ṣe gbòógì nínú àṣeyọrí ayé mi. Ànígbà tí mo fi ń ṣiṣẹ́ Island gan, ó lọ́jọ́ Ẹtì kan tí mo gbọ́mọ kan jáde. Ṣé o rántí ọmọ tí mo pàdé nínú súnkẹrẹ gbàkẹrẹ? O ti mọ̀rọ̀ àwọn ọmọ tó ta lẹ́nu tó jojú ń gbèsè yẹn, tó jẹ́ pé wọ́n gan wò fún rẹ wípé, "Ah ah, báwo mo ṣe ṣe tí ó sì kọhùn?" Àmọ́ ṣá, èmi àti ẹjọ́ gbìmọ̀ wẹ́jẹ́wẹ́mú kan, èmi tí mo ti gbọ́n mo yájú súnmọ́ àdúgbò wa. Mo wá rí dájúdájú lọ́jọ́ yẹn wípé mo parí gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe láago 4. Mo sì bẹ ọ̀gá mi wípé kó jẹ́ kí n tètè mọ́ lọlé torí wípé mo ní láti lọ rí dókítà. Kí abáago 4:30 ṣe lu, mo ta mọ́kadà pọ́n ké lọ sí ibùdókọ̀ ọkọ̀ àkọ́kọ́, mo sì bá tò torí kí n bá lè yẹra fún súnkẹrẹ gbàkẹrẹ ojú pópó. Ẹ̀yin tèmi nínú Olúwa, aago 10 alẹ́ mo mọ̀ délé. Ọjọ́ kejì mo fi ṣẹlẹ̀. Ṣe rí ibi tó yẹ kéèyàn wà lásìkò súnkẹrẹ gbàkẹrẹ Èkó? Ilé ni, lórí ibùsùn rẹ. Ìdí rèé tí mo fi fẹ́ràn iṣẹ́ tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ gbà, ká mọ̀ ṣiṣẹ́ láti ilé. Wàhálà kan tó kàn wà nù kọ́dọ̀mọkùnrin ó mọ̀ ṣiṣẹ́ láti ilé níwájú ẹ̀rọ ayélujára látàárọ̀ ṣúlẹ̀ ni wípé yahoo boy wọn ó pè é. Ẹ dákun, ẹ jọ, ẹ dákun. Bùsọ́lá, Ìyáyọ̀ àti gbogbo ẹ̀yin gbéborùn àdúgbò pátá, ẹ mọ́ gbọ́ mi. Mi ò kì í ṣoníṣẹ́ àlùmọ̀ǹkọ́rọ́ yìí. Ọjọ́kọ́jọ́ tẹ́ ẹ bá tún wá bí mi ń béèrè òfò bóyá mága ti sanwó ńlá làbí mọ́ yín láwùjẹ níṣẹ́ gbọ́. Ó dàbọ̀. Ọ̀dọ́ ọmọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lọ yẹn ò bá mi sọ̀rọ̀ mọ́ ń tiẹ̀.